Èèyàn mi, mo kí ní gbogbo ibi tí ẹ ti ní àǹfààní àti máa wò mí. Mo ní kí á sáré sọ̀rọ̀ nípa ìdíje ta ní nírọ̀lẹ́ yìí ní pẹ̀lú ẹgbẹ́ AC Milan. Tọ̀, atẹ́gùn tó wọ yàrá tó bọ́ sínú kọ́ńbọ́ọ̀dù tó káṣọ, ẹni tó wọ tiẹ̀ sọ́rùn kó má sàsùn péye ní o. Òwe yìí ló dífá fún ohun tá a rí tó ṣẹlẹ̀ sí ẹgbẹ́ alákùkọ, ẹgbẹ́ èṣù pupa àti ẹgbẹ́ ṣẹ́pẹ̀ tí wọ́n fìdí rẹmi nínú ẹsẹ̀ kejì ìdíje wọn. Mo lérò wípé àwọn ọmọ wa yóò fi gbogbo nǹkan wọ̀nyí fi ṣe àríkọ́gbọ́n láti mọ̀ wípé bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ yìí tán lè kánná. Kí wọ́n gorí pápá ńrọ̀lẹ́ yìí, kí wọ́n gbájúmọ́ tí wọ́n lọ bẹ̀ lọ ṣe. Kí wọ́n má gbàgbé wípé AC Milan tó ń bọ̀, àwọn náà ò kiri gúgúrú àtẹ̀pà wá. Ọgbọ́n bí àwọn náà ó ṣe nà wá ni wọ́n mọ̀ dá. Kí àwọn ọmọ wa ó lọ bẹ̀ ńrọ̀lẹ́ yìí, kí wọ́n má fi àyè àṣìṣe sílẹ̀, kí wọ́n káràmásìkí, kí wọ́n má gbéraga wípé àwọn kúkú ti na ẹsẹ̀ kìíní ìdíje, ibẹ̀ kọ́ gbogbo ẹ̀ parí sí o. Àfàìmọ̀ tí wọn ò bá ṣe gbogbo nǹkan wọ̀nyí, kí omi má tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu o. Ẹ̀bẹ̀ la sì ń bẹ̀ wọ́n. A ò fẹ́ ẹ̀jẹ̀ ríru ní ìrọ̀lẹ́ yìí, kí wọ́n jọ, kí wọ́n mọ́ pa wá o, kí wọ́n ṣe wọ̀nba nǹkan tí ó yẹ kí wọ́n ṣe, kí gbogbo wa sì lọlé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Àwọn ọmọ ogun tèmi rò pé yóò kópa nínú ìdíje tòní kò yàtọ̀ sí àwọn tó kópa nínú ìdíje ẹsẹ̀ kínní. Mo lérò wípé àwọn tí yóò tún padà náà ni bí Ospina yóò padà sójú ilé, nítorí pé àdéhùn wà wípé òun ni yóò máa wà ní ojú ilé fún irú àwọn ìdíje báyìí. Lacazette tí gbádùn, ẹ sì mọ̀ wípé Aubameyang kò ní àǹfààní láti kópa nínú ìdíje yìí. Fún ìdí èyí, mo rò pé a ó tún máa rí Welbeck padà ní orí pápá. Ní apá ibi tí Bellerin wà, wọn ò rò pé Bellerin tí ì gbádùn. Fún ìdí èyí, ó ṣeé ṣe kó jẹ́ pé Chambers náà ni ó wà ńbẹ̀, tàbí kí bàbá tún lo Maitland-Niles. Ṣe mọ̀ pé wọ́n lò ó fún ìdíje wa pẹ̀lú Watford, ó sì ṣe dáadáa. Àmọ́ bóyá òun ni wọ́n ń lò ní apá abẹ́hùn. Àwọn tí wọ́n sì fún ní àǹfààní láti sinmi, àwọn bíi Ramsey, àwọn bíi Koscielny, àwọn bíi Wilshere, bó tiẹ̀ jẹ́ wípé òun tiẹ̀ wọlé ní àyókù fẹ́rẹ́fẹ́. Mo lérò pé àwọn òun náà yóò padà sí orí pápá lónìí. Mustafi ti ro jáde nígbà tí a kojú Watford ọ̀tàbà, ṣùgbọ́n a gbọ́ nínú ìròyìn wípé ó ti gbádùn, ó sì ti ní àǹfààní láti lè kópa. Mo lérò wípé òun náà yóò padà sórí pápá lónìí. Kò jẹ́ bí èmi ti rí i ní ọ̀dọ̀ tèmi ń bí, ṣé bẹ́ẹ̀ náà ló rí lọ́dọ̀ tiyín? Ìpàdé tún di ọgbà wa ní ìrọ̀lẹ́ yìí níbi tí a ti máa kojú AC Milan. Nígbà tí a bá tún parí ètò, gbogbo wa ó tún pàdé láti tún yẹ̀ wò pé bó ni ọ̀hún ti rí. Títí dìgbà náà, ó dìgbà.